Míì tó o bá wà níbi tára ti dẹ̀ ẹ́ jù, wàá gbàgbé pé o ní ìṣẹ́, wàá gbàgbé wípé ó yẹ kó o sún síwájú. Arákùnrin kan ló sọ̀rọ̀ kan fún mi. Ó ní pé, "Àǹtí Ṣeun," ó ní fún ọdún 3 òun gbé pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun kan. Ó ní àwọn ọ̀rẹ́ òun yìí, wọ́n ń jẹ owó gan. Ó ní òun nìkan, òun ò rówó, òun ò rí, òun máa dúró wá. Bó lè ṣe rí, bó lè ti ń rí tiyín. Ó ní, "Àǹtí Ṣeun, kì í ṣe pé bí àwọn wọ ẹṣẹ́ kan o àbí kankan o." Ó nígbà yẹn yahoo ò tí ì di pé ẹ lọ wọ ẹṣẹ́, lọ gbé orí, lọ ṣe kinní kan. Yahoo sì wà normal. Ó ní, "Àǹtí Ṣeun, èmi nìkan, mi ì rówó, mi ì ṣe ọkọ." Ó ní mi ò feel ẹ̀ nítorí wípé àwọn ọ̀rẹ́ mi wọ́n support mi. Ó ní òun ò feel ẹ̀ nítorí pé àwọn ọ̀rẹ́ òun wọ́n máa ń fóun lówó. Òun ò feel ẹ̀ táwọn bá lọ sí club báyìí, tó bá ní à òun ò lọ, kí ló ṣe ẹ́, let's go now, let's go, let's go. Ó ní fún ọdún 3 òun ò dá sọ̀rọ̀ ilé, owó ilé. Fóònù òun bá bàjẹ́, ìkànnì wọn ló máa tó gbé fóònù báyìí tó ti lò kú o, àbí ìgbà mìíràn lè bá òun fowó kún kóun fi swap tọwọ́ òun yẹn, lòun wà tó fọwọ́ tó bá òun fi change ẹ̀. Ó nígbà yẹn iPhone ò tí ì wà rampant báyìí. Wọ́n nígbà tó wá yá, ìkànnì àwọn ọ̀rẹ́ òun mẹ́ta yẹn wọ́n travel. Ẹnìkan wá join àwọn, ètò wá join àwọn yẹn gan, ah, ó make ẹ̀ gan, òun tiẹ̀, ó make owó ẹ̀ gan. Òun ò mọ̀ yẹn tí òun ò mọ̀ bẹ́ẹ̀ òun lọ ṣe òun ní bọ̀tà àwọn tó wà jọ ń gbé tẹ́lẹ̀ yẹn, wọn ò lo kankan, normal normal yahoo ni. Olùwádìíjọ́ kan àwọn fẹ́ lọ, àwọn fẹ́ wọnú mọ́tò bọ́ yẹn ní mọ́tò tó tóbi tó lè gbà wọn, jíìpù ńlá tó pé ó wọ̀ òkè gan, lówó lọ́wọ́ gan. Òun rò bí normal normal báwọn ọ̀rẹ́ wọn ṣe jọ máa ń ṣe yẹn ni. Òun bá fẹ́ wọlé, ló bá ní, "Ah, Sunday, ṣé wọn náà ń lọ ni?" Ó ní, "Ah, yes now, let's go together now." Wọ́n ní, "Ah, rárá o, ibẹ̀ yẹn ò gbèrò tó pọ̀ o. Ah no, pé tí èèbá ti pọ̀ jù, wọ́n jẹ́ kéèyàn wọlé." Àwọn ọ̀rẹ́ wọn ní pé, "Ah, kí ló dé?" Wọ́n ní pé tí èèbá ti pọ̀ jù, wọ́n jẹ́ kéèyàn wọlé. Bí ti báwo? Àwọn ọ̀rẹ́ wọn bẹ̀rẹ̀ sí fún un lóhùn. Àwọn ọ̀rẹ́ wọn méjì yòókù, ìkan nínú wọn ti travel out, so méjì yòókù pẹ̀lú òun, àwọn jẹ́ mẹ́ta yẹn bẹ̀rẹ̀ sí fún un lóhùn. Wọ́n ní pé, "Ah, kí ló dé?" Kí ni kò? Wọ́n ní pé, "Ah, yes now, ah, kó má tẹ̀lé wa, èrò máa ti pọ̀ jù ń bẹ̀. Kí ni kò wá kọ̀ ó gbọ́dọ̀ yẹn wà expensive o, ó wọ́n o, ordinary water àwọn bẹ́ẹ̀ ó wọ́n gan o." Wọ́n ní kó tó sọ̀rọ̀ tán, ó lóun ti asáré turn. Ó ní ọjọ́ yẹn lòun mọ̀ wípé òun ní problem. Ọjọ́ yẹn lòun mọ̀ wípé òun ò gbégbé ayé tó wà tó jẹ́ ìrọ̀rùn. My dear, ó ní alẹ́ ẹjọ́ yẹn, client tó sọ̀hún di olóríire dè ní alẹ́ ẹjọ́ yẹn lòun pick ẹ̀. Ó lóun wá, òun wá sunkún, tó wá sunkún tó báyìí, òun wá nu ojú òun, òun wá jókòó sí di laptop yẹn. Òun wá bẹ̀rẹ̀ sí ń tẹ̀, òun bẹ̀rẹ̀ sí ń tẹ̀, òun bẹ̀rẹ̀ sí ń tẹ̀. Ọlọ́run wá gbé òun kan. Ó ní nígbà míì tí àyè bá gbà ẹ̀ èèyàn nínú ìṣẹ́, kì í jẹ́ kéèyàn rántí pé ó yẹ kéèyàn sún síwájú. Tí àyè bá gbàyàn nínú ìṣẹ́, kì í jẹ́ kéèyàn rántí pé ó yẹ kéèyàn sún síwájú. Gbogbo ohun tó bá ti dé bá ẹ, mú ní wípé ó máa jẹ́ kó sún síwájú ni. Mo máa ń sọ nítorí wípé mo ti mọ̀ wípé tí ara bá dé èèyàn nígbà téèyàn wà nínú ìṣẹ́, kì í jẹ́ kéèyàn rántí pé ó yẹ kéèyàn sún síwájú. So my dear, sún síwájú. Èní wọ́n fún ẹ lówó, ọ̀la wọ́n fún ẹ lówó, tó bá dọ̀tún náà wọ́n padà fi bú ọ. So sún síwájú.